This is our mother, Juliana Morenikeji Aderoju. Life's unfairness has made her look older than her age. According to her, she has been heartbroken too many times. I know she still hurts, even though she tries to hide it from me. Her first husband, Olajire's father, married her best friend, and my father picked us and left us in the middle of nowhere. Ever since, it has been all her. Adagbe Adafa, like she always say.
It should stop. Stop. Let's put a stop to it. Stop. Every form of social vices.
Have you done your homework?
Yes.
Good. So what do you want to eat?
Rice.
Rice. Do we still have rice in the house?
No. Should I go and collect rice from Mommy Jide's shop?
You fit help me add two sugar join?
Yeah.
Thank you, Chidi. I go make sure say I pay you all the money wey I dey owe you by weekend.
Aṣé òótọ́ ni, aṣé òótọ́ lẹ wá rajà níbòmí níwọ̀n ìgbà tẹ̀ sì jẹ mí lówó, àbí?
Mama Jide, wetin happen? Why you dey shout for grandma like that?
Ẹlẹ́dàá mi ò ní jẹ́ kí n rí tí mi ò fi ní pariwo tínú bá ń bí mi. Ẹ̀yin jẹ mí lówó, ẹ wá ń fowó rajà lọ́dọ̀ Chidi.
Irọ́, mi ò sanwó fún ẹ, lè béèrè lọ. Chidi, I don pay you.
She never pay me shishi.
Ẹ má bínú, tí wọ́n bá ti sanwó wa fún wa níparí oṣù, máa fún yín lówó yín.
Tí wọ́n bá sanwó fún yín níparí oṣù, ẹ máa sanwó fún mi, àbí? Ẹ wo, ẹni tí mo jẹ lówó, èmi náà fẹ́ lọ sanwó fún wọn o. Ṣó ti yé yín? Mo fẹ́ lọ san owó fún wọn. Tí iṣẹ́ oṣù ò bá pè yín, ẹ lọ wáṣẹ́ kọ́. Ṣé gbọ́? Ṣé rí nínú owó mi lẹ́nu, máa gba ìdajì ẹ̀ lọ́wọ́ yín kí n tó kúrò níbí.
Kò sówó lọ́wọ́ mi.
Máa gbà lọ́wọ́ yín kí n tó kúrò níbí. Ẹ má sọ fún mi pé kò sówó lọ́wọ́ yín.
Relax, why you dey shout like this?
Sanwó fún un.
This one wey you dey shout, wey you dey ranju, you wan beat am? You wan beat am?
Wèrè ni ẹ́, wèrè ni ẹ́. Tó o bá ń ṣe wèrè, ò ní sọ bẹ́ẹ̀ fún mi. Máa gba owó mi lọ́wọ́ títí yín kẹ́ tó kúrò níbí.
I never pay you.
She never pay shishi. She never.
Máa gbowó mi, tó ti yẹ, ìdí òkun ẹ, òun ló ń dá sí.
Wetin?
Kí ló ṣe é?
See, this one na my area o, na my shop e dey.
Okay.
You wan beat am? Eh?
Ọbẹ̀ náà mi.
Àbúrò ṣe ṣe.
Mo ní jọ bẹ́ẹ̀.
No. Go and take the 1,000 naira under my pillow. Then go to Mommy Daniel and buy one bowl. Sefinat. I beg you in the name of God. That 1,000 naira is all the money that we have in this world. Please don't lose it.
Okay.
Don't lose it.
Okay.
Oya, go quickly.
We got to say no to human trafficking. Train our children in the best.
Good morning, sir.
Good morning.
Sir, I have come to see you about Sefinat's school fees, sir.
Sefinat's school fees? Yes. This is not our school now. I think you are in the wrong place. Oh. This.
I know, sir, but I have come to beg you to help me with the school fees. Because the principal, he said if we don't pay the money, that he will not allow her to write the forthcoming exams.
Ah, that's not good though. Kò sí wàhálà. Go and pay.
But sir, I don't have the money.
You don't have the money?
No, sir, that's why I've come to you for help.
All right. Very, very simple. If you want me to help you, You too have to help me to help you.
yes, sir. How, sir?
By using what you have to get what you want. Ibẹ̀ ló pẹ̀ sí. You can see, I'm busy.
But sir, just
Just try, sir. You have been helping me before. God will continue to help you too, sir.
Ogun àṣedànù.
It's just for her to write these exams. You know, it's the final session exam, sir.
Ogun àṣedànù mo yẹ o láyé mi. Ogun àṣedànù mo kọ́ ogun àṣedànù. I am busy o. If you are ready to help me with what you have, I can help you with what I have too.
Parents, love your children unconditionally. Let them rise.
Eh?
Put them through. Be the best.
Wo dàbọ̀ jọ.
Be their companion.
What an insolence fool. Hey, ìwọ.
Me.
Ẹ jẹ́ n rí ọ. How are you?
I'm fine.
Where is your mommy?
My mother, Mama Lajere. Mama Lajere to me.
My own mama. Ìyá rẹ, I say where is your mommy? Your mama Olajire, where is she?
She dey house.
Okay. Tell her I want to see her.
You want to see her? Now, I'll be tomorrow.
Next year.
Okay, I go tell her say you want to see her next year. Don't worry, I go tell her.
Come. Thank you. I have one blessing. When I give people like you, I mean, they call it, it's what they call memory activator.
Thank you.
Yeah. So I am only, wait.
no, wait.
I am activating your memory. I ask you to tell your mother that I want to see her. You are telling me next year.
Now you say next year now.
I want to see her today.
Today, you want to see my mother?
Oh, no, no.
Eh?
I want to see her today.
Hey, today.
Again.
Today.
Again.
Today. Today, now, now.
Yes.
This George now want to see her now, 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 now.
You can go.
Mr. George, oh, you do. What the?
They have to give people like you good memory activator. Ìsọyè tó gbóná pẹ̀lú kínní ó ní ogun ìsọyè tó tó sí.
Say no To human trafficking.
Rubbish.
Train our children in the best way. We should be the future, but this life is a sport way. Youth and children, let's change them now. Politician, please. Let's go them now. Every form of social vices. Let's.
But then, there were days when we set aside all our troubles and danced like our beautiful lives depend on it.
They wanna see me go down, go down. Ṣebí wọ́n rò pé ti tán kó down, kó down. Yeah. Ayé yìí lọ bí táyà mọ́tò. Yeah. Wọ́n ti gbàgbé mi ò lè ra mọ́tò. Yeah. 40 90 90 90 90 90 20 90 90 90 90 90 90 90 40 90 90 90 20 90 40 90 90 90 90 90 20 90 90 90 90 90 90 90 40 90 90 90 20 90. They go say I don't be woman. They go say I don't be pikin. Ah, they go say I don't be woman. Tó bá jó gẹ̀lẹ́dẹ́, tó bá jó gàlàlà, máa fẹ́ lání tèmi. Tó bá mẹjọ mi lọlé aláwo kan ṣe, máa fẹ́ lání tèmi. Tó bá ṣàkúṣàkù tán ní pé mi ò ní lọ, máa fẹ́ lání tèmi. Tó bá mẹjọ mi lọlé aláwo kan ṣe, máa fẹ́ lání tèmi. Tó bá jó gẹ̀lẹ́dẹ́, tó bá jó gàlàlà, máa fẹ́ lání tèmi. Tó bá mẹjọ mi lọlé aláwo kan ṣe, máa fẹ́ lání tèmi. Tó bá ṣàkúṣàkù tán ní pé mi ò ní lọ, máa fẹ́ lání tèmi. Tó bá mẹjọ mi lọlé aláwo kan ṣe, máa fẹ́ lání tèmi. Wọ́n fẹ́ dá mi dúró, dúró, torí mo ti lógo, lógo. Àní wọ́n fẹ́ dá mi dúró, dúró, torí mo yin bàbá lógo, lógo. Ayé ló dùn báyìí, ayé ló dùn báyìí, èmi fẹ́ lọ Dubai, mo fẹ́ lọ Dubai, kí n kárí lọ Miami, lọ Miami, ra mọ́tò fún màmá mi, yeah, màmá mi. Ẹ kò ṣe é, ẹ kò ṣe é, I love you.
Ah, ọ̀ní lọ́kì gan. Sọ̀rọ̀ rẹ̀ àwọn mo sì bọ́ tọ́jú owó o ṣèyàn rẹ̀.
Ẹ ṣé, mo dúpẹ́. Ah, Mr. George, 1,500 lélẹ́yìí.
Ah, 1,500 ṣé kìí ṣòwò?
Sọ ọmọ fáwọn ìjọba ò sanwó oṣù, wọ́n sì mọ̀ pé gbogbo tá à ń ṣe bí akànfin ń bí ìgbà tí yẹn ń jáde òmìnira ni ọ̀fẹ́ là ń ṣe.
Ah, 1,500. Eléyìí ò tí ì sanwó léwo dépòdépò kó máa sanwó junior WAEC.
Ṣe torí o mú fún ọ lówó gidi lọ́wọ́ abẹnú jẹ́yẹ pọ̀nyẹ̀pọ̀n báwọn. Wo rèé béèrè lọ́wọ́ àwọn tí ń ti so owó pé báwo ni tí mo mú fún ẹ bó ṣe gbé pọn sí.
1,500, Mr. George. Ẹ rántí ìgbà yẹn tẹ̀ ń lérí tẹ̀ ń léka tẹ̀ ń ranjú wọn nǹkan tẹ̀ sọ kọ́ leléyìí o, owó school lẹ sọ pé mọ́.
Wọ́n sobìnrin bíi 14 fún ọ tí wọ́n ti fara ṣiṣẹ́ jù ọ lọ, tó jẹ́ pé tí wọ́n fún ọ níbi tí wọ́n ń gbé, gbogbo wọn tí wọ́n ti bá mi lájọṣepọ̀, èyí tó gbà jùlọ gba 500, ẹlòmíín wá láàárọ̀ tí ó gba nǹkan mára, ọ̀sán yóò gbà, alẹ́ yóò gbà.
Ṣé bí yẹn àwọn ṣé bẹ́ẹ̀ mi pẹ̀lú ẹ̀yin ṣe sọ ni mo ṣe àsọ reason tí mo ṣe ṣe nǹkan tí mo ṣe pẹ̀lú yín fún.
Reason náà nu, ṣé ọmọ rẹ ọ̀fẹ́ kọ́ là ń kọ́ ni.
Ah, Mr. George.
Mrs. Adéròjú.
Mr. George.
Mrs. Adéròjú.
Ẹ ló mọ̀ ń wá sí lesson ọ̀fẹ́, ṣé bẹ́yìn náà lẹ ló brilliant ẹni kó máa bọ̀. Ìgbà tẹ́ fi lọ mí ní ṣáà sọ fún yín pé mi lè.
Ṣé tí wọn náà ti ń tọ́kàn ọ lára sí ọ brilliant? Ẹ brilliant wọnú ara wọn ni. Ṣé ń tọ́kàn ọ lára náà ó brilliant ni? Kí mo sọ ń gbà tá a bẹ̀rẹ̀ rẹ̀, ràn mí lọ́wọ́ kí n ràn lọ. Mo ti ràn yín lọ́wọ́ ń bì kan, ìkejì mo tún gbé dé, ẹyọ kan péré lẹ̀ sì gbé wá. Gbà fún múrí ni ká máa fi ṣe gbà fún gbàdá ẹni tí mo lè akílódé. Ẹ lọ bí àwọn tó ṣiṣẹ́ owó tí wọ́n mọ iye owó. Kò sí sẹ́pẹ̀ kan tẹ́ lè ṣe tó lè ràn mí. Bàbá mi ó kú ní 78 years, èpè obìnrin ní ìbáwọ 90. Kí mo sì ti lò, kí mo ti lò mo ìwọ 50. Ajẹ́pa ni. So ẹ wo, I'm busy as you can see. I want to work. I want to work. I have to teach people, so please.
Ah, principal mà ló ní kó má wàá mọ̀, wọ́n ní kó má wàá mọ̀ tá a bá ti lè san gbogbo owó àwọn tá a jẹ sílẹ̀.
Ó ga o, báwo lẹ ṣe wá fẹ́ ṣe báyìí?
Kò tiẹ̀ yé mi mọ́, kò yé mi. Àbúrò mi tó tún promise mi pé òun á tún fi èlò kan ránṣẹ́ sí mi, kò sọ̀rọ̀ jábẹ̀ mọ́.
Àjùmọ̀bí ò kan tàánú, ẹni tó lọ́ọ́ máa rán síyàn ló máa ń ṣèyàn lóore. Èmi ò dẹ̀ mọ̀ bí èèyàn ṣe máa ń sọrú ẹ̀, torí gbogbo bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ kalẹ̀ lẹ sọ̀rọ̀ táànù yín ṣèyàn yìí.
Ṣé bá mọ̀ràn lẹ pé ẹ sọ àbí?
Èmi ò bá ní bóyá kẹ́ ẹ mú un lọ sí ọ̀dọ̀ ìyá Àbàdàn kó lọ.
Kó lọ sọmọ ọ̀dọ̀.
Kò ń sọ ọmọ ọ̀dọ̀ bẹ́ẹ̀ yẹn náà.
Ọmọ ọ̀dọ̀ báwo wá ni?
Kò yé yín ni, ṣé ní gbogbo àwọn tèmi ti mọ̀ tí ìyá Àbàdàn ti mú lọ, gbogbo wọn ló ti ti pasẹ̀ rẹ̀ lọ ìlú èbò. Wọ́n á tún rán lọ síléèwé, kò ní ẹ̀ṣọ́wó oṣù wọn ló fi máa sanwó skul fún wọn. Wọ́n máa fún wọn lówó oṣù wọn lóṣooṣù, tó bá ti wá mọ́wọ́ wá fún yín, kí lẹ tún fẹ́? Tó ti bá yín rán léèwé, iléèwé tẹ̀yìn gan tẹ́ fẹ́ rán tágbára ò sí, tó tún ròyìn lọ́wọ́ yẹn, tẹ́ bá ti wọ́n rí nìkan bá yín gbé bùkátà ẹyọ kan nu ẹrù yín, ṣé bùkátà ò ti bí yá ni? Ẹ wo, kéyìn náà kẹ́ ẹ jókòó kẹ́ ẹ tún rò dáadáa, gbogbo à ń gbàwìn ẹja, à ń gbàwìn ata yìí kò ní sí bẹ́ẹ̀ mọ́ nígbà tó bá ti mówó wálé. Ẹ lẹ́yìn owó, owó náà tún ni.
Ṣé pé àwọn ọmọ kan ti paṣẹ bẹ̀ lọ lóyìnbó?
Dáadáa dáadáa, àwọn tó ń sorí ibú bí ọ̀pọ̀, olóríire ibẹ̀ ló pọ̀ jù.
Ká ní kò kì í ṣe Bọ́lájí rẹ́ǹsìn, ká ní kò kì í ṣe pé ó kọ̀ yọ oníranù, ó kọ̀ já láì láàánú ọmọ ni. Ṣé bí tó bá bá mi ṣe nínú kinní ìṣèbọ́rùn mi ò bá máa wọ̀ tó báyìí.
Ọlájíire, Ọlájíire bíi ti báwo lẹ́yìn náà tún wá mẹ́nu bà. Ọlájíire lè bá sọ pé ẹ fẹ́ mú lọ, ọmọ pọ̀ bí ọsàn kí ni ọmọ tó yẹ pé tó bá sọ pé sẹ́yìn lẹ́bí kẹ́ máa tọwọ́ bojú pé èmi mà kọ́ ọmọ bọ́ ọmọ yìí lọ́mọ tó mẹ́yìn lójú jẹ́ kiri tí ò mọ̀jú kó mọ ta tẹ́tẹ́ kiri àdúgbò.
Irọ́, kò ń ṣe bẹ́ẹ̀ yẹn náà, ó kàn yọ lẹ́ni. Ọ̀lẹ ló kàn dá láàmú.
Ọlẹ́niyùn. Ẹ wo, nǹkan tèmi ò bá sọ fún yín ni pé Sẹ̀fínà òun lọmọ gidi, òun lọ́mọ alálùbáríkà, òun lọmọ tó fi máa ń tọrọ ọmọ. Ẹ ro, ẹ jókòó kẹ́ ẹ rò, kẹ́ ẹ tún rò dáadáa, yóò máa mọ owó wálé, wọ́n tún rán léwé, kí lẹ tún fẹ́? Ibi tẹ́yìn gò lágbára àti tọ́dé wọ́n bá yín tọ́ débẹ̀. Lẹ́yìn owó, owó náà tún ni. Ìwé náà dẹ̀ tún ṣe kókó, mo mọ̀ pé ẹ̀yin náà sọ pé kó lọ léwé, yóò sì lọ níbi tó ń mú lọ. Ẹ lọ jókòó kẹ́ ẹ tún rò.
Ó ṣàmẹ́ tó ń jẹ́ bẹ́ẹ̀.
Mo mọ tata Ìyá Ìbàdàn, mo mọ.
Ọkàn mi ò yọ̀ǹda pé káàbúrò ẹ̀ lọ.
How are you?
I'm fine.
Why are you washing under this hot sun? Can't you wash when the sun is gone?
It was Uncle Dele's friend that said I should wash all these clothes before evening.
Political leaders, let's stop them now.
In the